Tún wá mọ Ọlọ́run bá bí asma'ihi wa sifatihi. Àwọn kan sọ pé kílẹ̀ rí wípé tòhídì wá pín sọ́nà mẹ́ta, ta ló mẹ́rin ẹ̀? Ẹ̀rí ẹ̀ simple gan, but mò ń wò pé a kó lẹ́yìn náà ṣe wá ṣe súnà láti jọ ẹ̀tẹ́ ìmẹ̀rí pé tòhídì pín sọ́nà mẹ́ta. Wọ́n ní nínú Kùránì, wọn ni ibo níwà ti wá tẹ́lẹ̀ nínú Kùránì náà ni. Kò sẹ́ni tó mẹ́rí ẹ̀. Suratu Fatiha, masha Allah, ó yá. Suratu Nas. Báwo lè ṣe wà ní Suratu Fatiha? Alhamdulillahi Rabbil Alamin. Ó mú rububiyya mẹ́rin, masha Allah. Naam. Ó tún mú asma wa sifat. Maliki yawmiddin. Tawhid uluhiyya, iyyaka na'budu wa iyyaka nasta'in. Barakallahu fik. Wọ́n mú ẹ̀rí kọ̀ọ̀kan wá nínú Qur'an, but kí wá lè rí kó wá pín sí mẹ́ta mẹ́rin? Pé yes, Ọlọ́run sọ pé AlhamduliLlahi rabbil alamin, ó pera rẹ̀ ní Allah, Rabbu al'alamin, gbogbo ilé ipa ó ṣò tawhid al-asma wa sifat. But Rabbu ti ṣò tawhid rububiyyah náà, pé Ọlọ́run pera rẹ̀ ní Rabbu. Tí wọ́n ti wò túnmọ̀ Rabbu olóko gbogbo àwọn kátà ń sọ sínú ẹ̀. Rabbu nǹkan in respect pẹ̀lú bọ́lọ̀ ṣe ń sọ subhanahu wa ta'ala, ó mẹ́pọ̀ ló dá wa. So ìyẹn náà ni wọ́n tútù débẹ̀. Bọ́ tó bá sọ pé nǹkan pín, dalilul aqli ni. Anybody tí ó bá mọ̀ kí ó lè mọ̀ sọ̀tẹ́ sọ dalilul aqli pé ìyẹn mọ́ study nǹkan, a ní nǹkan tí mo kí ó tàn pé ní alistiqra. Kí mo pé jẹ́ mọ́ alistiqra. Ó wà ní kí kò sí ẹni tó mọ̀ kí ó tí ò ti mọ̀ alistiqra. Káwo bí wọ́n ṣe sọ nǹkan. Ó dá ní ìsìnkílẹ̀ rí nínú náhù wípé alkalam thalatha, anwa'ul kalam thalatha, ismun wa fi'lun wa harfun. Kílẹ̀ rí ẹ̀? Dẹ́là kí ni wọ́n stọ́dí èdè Lárúbáwá ni pé asnaf gbogbo tí Lárúbáwá pín sí ọ̀nà mẹ́ta náà ni. So wọ́n stọ́dí bọ́lọ̀ ń ṣe ròyìn ara ẹnu Kùránì náà rí pé ọ̀nà mẹ́ta náà ni kíní ìpín sí o. Níbò míì yóò kàn máa sọ̀rọ̀ nípa orúkọ àti ìròyìn tó ń ní, bí Rahman, bí Allahu la ilaha illa huwa al-hayyul qayyum, la ta'khudhuhu sinatun, sífà ní ẹ̀nà yà ohun ikùn mi, Ọlọ́run ìyàrá rẹ̀, wala nawm, lahu ma fi samawati wa ma fil ardi, rububiyya ní ẹ̀nà. Aha. Man dha alladhi yashfa'u 'indahu illa bi idhnihi, uluhiyya. Aha. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum, sífà náà ni. Wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a, sífà náà ni. Wasi'a kursiyyu samawati wal ard, rububiyya. Wọ́n òkè iná wá mú kó umaru ya rẹ̀ báyìí gbà mí. Qul ud'u Allaha ud'u Rahman ayyama tad'u walahul asma. So di pé òkè a ní tawhid ìsọlọ́run lọ́kan níbi ó kọ rẹ̀. So after study, wọ́n rí pé ọ̀nà mẹ́ta ni Ọlọ́run fi ń ròyìn ara rẹ̀. Yóò ròyìn ara rẹ̀ gẹ́gẹ́ bí pé òun ló dá wa, yóò ròyìn ara rẹ̀ gẹ́gẹ́ bí pé òun ló yẹ ká máa sìn, yóò sì ròyìn ara rẹ̀ gẹ́gẹ́ bí pé mo láwọn orúkọ tó pọ̀ tí mo fẹ́ràn kẹ́ ẹ̀ màmá mi. Bàbá máa kankan máa dí sí pánàbí sọ̀rọ̀ sọ̀lọ́kan lillahi tis'atun wa tis'una isman mi'atun illa wahida man ahsaha dakhala al-janna. So bẹ́ẹ̀ ó ní tawhidu ẹlẹ́ẹ̀kẹta, asma wa sifa. Ẹ̀ tó bá mẹ́tẹ̀ẹ̀ta yìí, qad arafa Allah haqqan.